Wáyé má lọ kò sí. Ewúrẹ́ bá jẹ lọ, á padà sílé. Bágùtàn bá jẹ lọ, á padà sílé. Ilé làbọ̀ sinmi oko. Ẹ má má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí, ọ̀run nílé gbogbo wa. Oníkálukú tí lọ́jà lọ́jà o, àkókò ń lọ nílẹ̀ oṣù o. Bílẹ̀ bá ti ṣú tán, dandan ní kárẹ́lẹ̀ o. Àjò láyé yìí, ọ̀run nílé wa. Alájà Musili Àtúnyẹ Ìdẹ̀ra Olúwa, àyàbá òkọlé ti dágbére fáyé pé ó di kò ṣe. Ó dàrínà kò ìpàdé tún dojú àlá o ká tó ríra. Òdélé kò kílé, ó dọ̀run sọ̀run jẹ́jẹ́ o. Òdélé bá mi kí bàbá mi ra fún Àjàní Báńkọ́lé o. Pẹ̀lú Kẹ́hìndé Káròwí ọmọọ̀rọ̀ látòkun. Bá mi kí màmá mi Florence Àdùkẹ́ Ọlátòkun. Àjòlè dúdúdú onílé márelé òdìgbò ṣe. Ẹ má má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí, ọ̀run nílé gbogbo wa. Oníkálukú tí lọ́jà lọ́jà o, àkókò ń lọ nílẹ̀ oṣù. Bílẹ̀ bá ti ṣú tán, dandan ní kárẹ́lẹ̀ o. Àjò láyé yìí, ọ̀run nílé wa. Ẹbí, ara, ọ̀rẹ́, ọmọ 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 ń ṣe léde lẹ́yìn ẹ̀. Màmá Ọmọ́táyọ̀ Razak Bánkọ́lé ní Canada, ó ṣe léde lẹ́yìn ẹ̀. Abíọ́lá Ganiu ó ṣe léde lẹ́yìn ẹ̀. Ẹ̀jìyà Ọmọlọ́lá Hafsat Bánkọ́lé ó ṣe léde lẹ́yìn ẹ̀. Olúfúnmi Abibat ní Amẹ́ríkà ó ṣe léde lẹ́yìn ẹ̀. Ó lé mi ṣe kan sí mo ṣe léde lẹ́yìn ẹ̀. Màmá, bó délé kó kílé, bó dọ̀run oṣọ̀run jẹ́jẹ́ o. Ó ti rodò lọ́pọ́n mi, ó ti lodò lọ́wọ́ fọṣọ. Dìde mo délé mi ò bẹ́ẹ̀ ni mi, ojú mi ṣòmi ṣòro.
Ọ̀run nílé gbogbo.
Ẹ má má jẹ́ ká gbàgbé o pé àjò láyé yìí, ọ̀run nílé gbogbo wa. Oníkálukú tí lọ́jà lọ́jà o, àkókò ń lọ nílẹ̀ oṣù. Bílẹ̀ bá ti ṣú tán, dandan ní kárẹ́lẹ̀ o. Àjò láyé